Ẹ káàbọ̀ padà nínú ẹ̀kọ́ ṣáájú. A rí bá ṣe lè mọ ṣàtúpalẹ̀ rational expression, bóyá proper wọn ni àbí improper wọn, sí ìpè tí wọ́n wà kó tó di pa sọ wọ́n dodidi. Ní ti pàápàá tí denominator mi tó bá wà lágbọ́n ní linear factor, bá jẹ́ pé n tí n bá ní denominator mi bá jẹ́ quadratic expression ńkọ́, tí n dẹ̀ sì lè yà wọ́n sí linear factor méjì, bó ni mo ṣe lè mọ kojú wọn? Nínú ẹ̀kọ́ yìí, máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mú gègé yẹn, ẹ bá mi ká lọ.
Irú eléyìí la mọ̀ pé ní repeated fraction. Quadratic term kan lòun náà, ṣùgbọ́n àwọn linear factor rẹ̀ rí pé ó ṣe kí ni, ó ń repeat. A lè pín sí méjì pé x plus three, x plus three. Apá kejì tí ọ̀jọ̀gbọ́n ṣàlàyé ń bẹ̀ nù pé quadratic factor ń bẹ̀, òun náà là ń pè ní kí ni o? Irreducible factor. So tí ẹ bá wọn, so irreducible quadratic factor yà ni pé quadratic factor tí ò ṣe é pín. A ti mọ̀ pé quadratic expression òun lọ la mọ̀ ń kọ́ báyìí, bẹ́ẹ̀ general term rẹ̀ ní ax square plus bx plus c. Tá a bá lè pín sí linear factor, a mọ̀ pé tó bá ṣe é pín, a mọ̀ pé linear factor la méjì la mọ̀ ní, torí equation degree two, a máa ní factor méjì. Equation degree n, a mọ̀ ní root two factor n. Mo rò bó ti yé wa báyìí. So ṣùgbọ́n eléyìí báyìí, ká pé kò ṣeé pín, bó o láṣẹ máa mọ̀ pé kò ṣeé pín? Òun náà ni pé tá a bá sọ sínú discriminant wa, kí ni discriminant wa o? B square minus 4ac, tó wà ń fún wa ní tó jẹ́ perfect square, ajásí pé ó ṣe pín nù. Bẹ̀tà bá lọ ní tí ẹ ṣe kí ni o, tí ẹ ṣe perfect square, ajásí pé irreducible quadratic factor ni ẹ. Bó o láṣẹ máa ṣe òfin náà ni pé kí ni o? Ẹ rí i pé ńgbà tá a ní linear factor ní denominator, tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ pẹ̀lú àpẹẹrẹ, ẹ wo alákọ̀ọ́kọ́ yìí o, x plus one yìí linear factor ni o. Ẹ rí i pé tẹ́ bá ṣàkíyèsí denominator yìí, x plus one àwọn tún bá wá, ṣùgbọ́n ní numerator rẹ̀, kí ló wà ń bẹ̀? Constant. So tí a bá ẹ dẹ̀ mọ̀ pé tá a bá fẹ́ tó láti ilẹ̀, ẹ rí i pé term alákọ̀ọ́kọ́, àbí tá a bá ní kí ni o, a ní linear factor, so ti yẹ bá, tàbí tó wáyé pé nínú linear factor ni pé highest degree yẹn one ló jẹ́. So ti èyí tó wáyé pé highest degree tó ní zero ni, òun la máa ń pè ní constant factor. Mo bó ti yẹ bá. Èyí tó bá jẹ́ highest degree ibẹ̀ two ni, òun ni quadratic factor. A ní cubic náà tí ó máa fún wa ní cubic factor tó wáyé pé highest degree bá jẹ́ three. Ìtí mo fẹ́ fàyọ ni pé ẹ gbé gbà tá a ní linear factor gẹ́gẹ́ bí àpẹẹrẹ ń bí báyìí, x plus one, a ní x plus one, wọ́n mọ̀ wá denominator, ṣùgbọ́n tí ó mọ̀ wà ní numerator yóò mọ̀ jẹ́ kí ni o? Yóò mọ̀ jẹ́ constant factor, yàní constant term. Ẹ rí bó ṣe kí ni o, tẹ́ bá ṣàkíyèsí, ó dínkù pẹ̀lú ọyọ kan. A ní linear factor ní denominator, tá bá wo numerator rẹ̀, ó ń padà ń di kí ni o? Ó padà ń di constant term. Ajá sí pé tí n bá ní quadratic factor ní denominator mi tí ò ṣe é pín, lè rí pín, mọ̀ pé quadratic factor mo ti ní denominator mi o, gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí n bá nírú nǹkan báyìí, as square plus bs plus c ní denominator mi, ajá sí pé tí ó mọ wà ní numerator rẹ̀ yóò mọ jẹ́ kí ni o? Yóò mọ jẹ́ linear factor. A dẹ̀ sì ti mọ̀ pé general term linear factor náà ní kí ni o? As plus b. O ẹ dákun, ṣàgbọ́yé. Ìgbà tá a bá ní linear factor, a mọ̀ pé linear factor náà mọ̀ sọ fún wa pé numerator mi, denominator mi o, x plus one náà ni ó mọ̀ jẹ́ o, ṣùgbọ́n numerator ó mọ̀ jẹ́ constant term, general term constant. Àwa ní constant, òun náà ni pé a àlè ó lè jẹ́ nǹkan kan mọ́ bó ti wá báwọn. So tiẹ̀ bẹ̀tà bá ní quadratic term gẹ́gẹ́ bí àpẹẹrẹ irú nǹkan báyìí tí ó ṣe é gé, tá a lè rí pín, a ti mọ̀ pé tí ó wà ní denominator òun náà ní kí ni? As square plus bs plus c. Numerator òun náà máa jẹ́ kí ni o? Yóò mọ̀ jẹ́ general term linear expression tí a mọ̀ sí kí ni o? As plus b. Ọ̀dà bò ní kápẹ́ bá ní cubic factor ńkọ́, tàbí ká wọ́n pé cubic expression ní denominator, gẹ́gẹ́ bí àpẹẹrẹ as cube plus bs squared plus cs plus d. Tóun ní ò ṣe é wá pín, mi lè máa rí pín sí wọn ní factor, ajá sí pé general term tòun náà mọ̀ jẹ́ kí ni ohun tí ó mọ̀ wá denominator yóò mọ̀ jẹ́ kí ni o? Yóò mọ̀ jẹ́ term yẹn cs plus d. Numerator yóò máa jẹ́ kí ni o? General term Quadratic expression. Mo bó ti wá bá òun náà ni pé yóò mọ ṣe kí ni? Yóò mọ dínkù lọ́kàn. Tẹ́ bá ti kọ denominator rẹ̀, ajá sí pé tí ó wà ní numerator yóò mọ jẹ́ general term, ìyẹn minus one. Tó ti yẹ báwọn, tá bá ní linear factor ní denominator, numerator mi yóò mọ jẹ́ constant. Tó ti yẹ, kápẹ́ denominator wa tí bá ní quadratic expression níbẹ̀, ajá sí pé numerator mi yóò mọ jẹ́ kí ni o? Yóò mọ jẹ́ linear. Tí denominator mi bá jẹ́ cubic, numerator mi yóò mọ jẹ́ kí ni o? Quadratic term. Tá à ń gbìyànjú láti ṣàlàyé nìyẹn. So jẹ́ tẹ́lẹ̀ yẹn bá yé wa, ẹ rí i pé àlàyé tí mò ń ṣe ń bẹ̀ yẹn yóò yé wa ní ìsìn o. Ọ̀yà, ẹ wà pẹ́ẹ́rẹ́ kan. Ọ̀jọ̀gbọ́n ó ní tá bá ní 15x squared minus x plus two divided by x minus five, three x square plus four x minus two. Ẹ gbé tẹ́ bá ṣàkíyèsí rẹ̀, kí ni ká kọ́kọ́ tá ọkọ mọ wò? A gbọ́dọ̀ mọ ṣàkíyèsí bóyá degree numerator kéré sí degree denominator. Ó yá, ẹ jẹ́ á yẹ̀ wò. Kí ni degree numerator ń bí báyìí? Two ni o. Kí ni degree denominator? Ẹ one ní two lélẹ́yìí. Òfin ìgbà sọ fún wa pé kí ni o? Tá a bá ní term méjì tó multiply pẹ̀lú ara wọn, ajá sí pé degree, ká pé degree term alákọ̀ọ́kọ́ jẹ́ m, degree ẹlẹ́ẹ̀kejì jẹ́ n, ajá sí pé degree product àwọn méjèèjì yóò mọ jẹ́ kí ni? Mn. Òun náà ni pé yóò mọ jẹ́ m plus n. So tiẹ̀ òun náà ni pé tó wáyé pé degree alákọ̀ọ́kọ́ jẹ́ one, degree ẹlẹ́ẹ̀kejì jẹ́ two, tí n bá multiply àwọn polynomial yẹn papọ̀, màá máa ní degree three. Ajá sí pé degree three lélẹ́yìí. Ó ti tẹ̀ lófin wa o. Numerator ti ṣe kí ni? Ó ti kéré sí denominator. Ajá sí pé a lè ṣe kí ni? A lè tẹ̀síwájú lórí rẹ̀. Minus x plus two, x minus five, three x square plus four x minus two. Ọ̀yà, káwa wo denominator wa. Ẹ̀yìn pé tó wáyé pé linear term ni, a ní ọmọ wà ní denominator. Àkọ́kọ́ náà, irú eléyìí, a ti mọ̀ pé x minus five ni. But ṣé eléyìí só ṣe pín? Ṣe pé nínú àpẹẹrẹ tá a ṣe lọ́sẹ̀ tó lọ, èyí tó jẹ́ quadratic term yẹn, a kọ́kọ́ pín sí méjì náà, ó ti a pín sí linear factor méjì náà. Ó yẹ já ṣàkíyèsí eléyìí. Ṣé eléyìí náà ṣe pín? Three x square plus four x minus two, ṣé irreducible ni àbí eléyìí tí ò ṣe pín, eléyìí tí ò ṣe, eléyìí tó ṣe pín ni? Kí mo láfi mọ ṣe? Mo láfi mọ gbé sí discriminant wa, b square minus four ac. Ẹ má gbàgbé, a mi bí báyìí, òun ní coefficient x square three, b mi jẹ́ four, c mi dẹ̀ sì jẹ́ minus two. Ṣe pé tí n bá sọ sí agbọ́nrin yìí, ajá sí pé lẹ́yìn ọmọ jẹ́ four squared minus four times three times minus two. So tí n bá ajá sí pé lẹ́yìn ọmọ jẹ́ 16 plus what? Plus 24. So ti yẹ, so ẹ dẹ́ rí pé 16 plus 24, 40 ni o. Ṣe é pé 40 is a perfect square? Ajá sí pé a ní mo ní real root tún bí báyìí. Eléyìí ó ṣe kí ni? Kì í ṣe factor tó ṣe pín, irreducible ni. Ajá sí pé a lè ṣe kí ni? A lè kó léyìí pẹ̀lú factor méjì. Nígbà tá a ti wá mọ̀ bẹ́ẹ̀ o, so ọ̀yà, ẹja continue ṣe wà. Mo sọ fún wa pé tá a bá wo denominator yìí, tó wáyé pé linear factor méjì ló wà ń bẹ, ajá sí pé a máa ní kí ni o? A máa ní denominator méjì tó yẹ pé ọ̀kọ̀ọ̀kan a máa ní part méjì tó yẹ pé ọ̀kọ̀ọ̀kan denominator àwọn part yẹn yóò mọ jẹ́ denominator wa. Mo rò bó ti yọ máa mo ti mọ̀ pé méjì náà lélẹ́yìn náà jẹ́ o. Wọn this alákọ̀ọ́kọ́ plus ẹlẹ́ẹ̀kejì. Kí ni denominator eléyìí? X minus five. Kí ni denominator eléyìí? Three x square plus four x minus two. Torí ipa àti rí pín yẹn, ẹ gbé ilẹ̀ sí bó ṣe wà. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, mo ní tá a bá ti wá kọ àwọn denominator yẹn tán, tá a bá fẹ́ máa mọ àwọn numerator wa, kì í kàn ṣe pákàn mọ́ gbé constant tó wà sí ẹ gbé tẹ́lẹ̀ ọ̀sẹ̀ ni pé a b rárá o. Ẹ̀hìn tó já gbé a sí bíbà yìí, òun náà ni pé linear factor ni. Pẹ̀lú òfin tí mo dẹ̀ sì ṣàlàyé, tó wáyé pé linear factor lẹ́ní denominator, ajá sí pé numerator mi yóò mọ jẹ́ constant term. Àgbà a lè gbé a sí bíbà yìí. Ṣùgbọ́n tó wáyé pé níta ní denominator yìí quadratic term ni, in tí ó mọ wà ní numerator yóò mọ jẹ́, yóò mọ fi wọ́n kéré sí tó wà ní denominator. Ṣe dẹ̀ mọ̀ pé quadratic lélẹ̀, tó bá fi wọ́n kéré sí, ajá sí pé linear lámọ̀ ní denominator, numerator. Tó ti bá àwa ní sọ pé as plus b mọ́, torí pé a ti ní constant a kan tẹ́lẹ̀. Àwa bẹ́ẹ̀ láti b, a mú constant yẹn láti b, yóò máa jẹ́ bs plus what? Plus c. Ẹ dákun, ṣe gbálà yẹn yé? Lẹ́ẹ̀kan sí, a ní x minus five linear factor ní denominator, numerator mi yóò mọ jẹ́ constant la fi pè ní a. A ní irreducible quadratic factor tí ò ṣe é pín.
A já sí pé numerator mi náà mọ jẹ́ kí ni o? Yóò mọ jẹ́ degree polynomial yẹn minus one, tí a mọ̀ sí linear. So ẹ dẹ̀ sì mọ̀ pé general linear expression náà nílé o, bx plus c. Mo rò bó ti yé wa báwọn. Mo dẹ̀ sọ fún wa tó wáyé pé ẹ a bá ní cubic factor tí yóò ṣe pín denominator, a já sí pé tí yóò mọ̀ wá numerator náà ní kí ni o? Quadratic term. Tá bá ti wá ṣe léyìí, òun náà ni pé nísìnyí báyìí a fẹ́ mọ a wa, a fẹ́ mọ b, a dẹ̀ sì fẹ́ mọ c. Níta ṣe lẹ́yìn rẹ̀, òun náà ni pé kí ni o? Ẹ káwọ́ náà láti fi eliminate wọn. Ẹ dẹ̀ sì mọ́ gbàgbé, òun náà ni pé tá a bá kọ́ rí fraction káti ẹ̀ tó ṣe nǹkan kan, òun náà ni pé ká kọ́kọ́ wọ́nà láti clear fraction yẹn náà. Mo lẹ́ máa ṣe kí ni? Ẹ wá pé multiply through by the LCM of the denominator. Òun náà sì lè ẹ mọ́ dára yín láàmú, ẹ kàn máa mú un tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. So tí ma x minus five, three x square plus four x minus two. Ọ̀yà, ẹ rí i pé tí n bá fi multiply rẹ̀, mo ní irú nǹkan báyìí. Ẹ jẹ́ n copy rẹ̀ wá kó lè yá wa. Tó ti yé, ẹ rí i pé nísìnyí báyìí a fẹ́ multiply rẹ̀ pẹ̀lú eléyìí o, three x square plus two four x minus two, three x square plus four x minus two, no, x minus five, x minus five, x minus five, three x square plus four x minus two. Ẹ rí i pé a multiply wọn pẹ̀lú gbogbo term yẹn. Kí lẹ ṣàkíyèsí? Méjèèjì yóò gé eléyìí o, àbí? Eléyìí ó gé kan bíbá yìí náà, eléyìí náà ó gé eléyìí. Kí ló kúnlẹ̀? Ẹ rí i pé níta ní náà ní 15 x square minus x plus two is equal to a into three x square plus four x minus two plus bs plus c into x minus five. Ẹ má gbàgbé lọ́nà tá a gbé gbà lọ́sẹ̀ tó kọjá nígbà tá a ní linear factor méjì náà ni pé kí ni a lo cover up method. So nínú rẹ̀, à ń eliminate kan fún kan. Tá a bá fẹ́ mọ a àti b, alámọ̀ṣe kí ni o? A mọ̀ pa a fún b. So tí bá wọn, a mọ̀ pa a fún b. Ṣùgbọ́n rú bíbá yìí, a lè ṣe báwọn náà, a dẹ̀ lè ṣe kí ni o? A lè expand àwọn eléyìí náà, ká wá ṣe kí ni o? Ká wá ṣe comparing coefficient. Mo rò bó ti yọ báwọn. Èyí yóò tá a bá ṣe ń bẹ̀ yóò rọrùn. A ti mọ̀ nísìnyí báyìí ká pé n bá fẹ́ mọ a mi, mo lè yanjú gbogbo àwọn eléyìí. Ṣe pé tó lè yanjú àwọn eléyìí náà ni kí n sọ eléyìí di zero. Tẹ́lẹ̀ bá ti jẹ́ zero, gbogbo àwọn eléyìí ó jẹ́ zero, màá fi mọ a. Kí ló wá lè sọ eléyìí di zero? Òun náà ni pé kí n fi s mi ṣe five. Bó mo ṣe mọ̀ pé kí s mi jẹ́ five, òun náà ni pé s minus five is equal to zero. Tẹ́ bá sọ fún, yóò mọ̀ fún yín ní s is equal to five. Ẹ wá ní when s is equal to five. Ọ̀yà, bí tẹ́ bá ti rí s, ẹ fi five sí o. Ajá sí pé ọmọ jẹ́ 15 five squared minus five plus two is equal to a into three five squared plus four into five minus two plus zero. So yóò abẹ́lé ṣe jẹ́ zero torí x yìí o, five ni o. Five minus five jẹ́ zero. Zero times this, eléyìí ó fún wa ní zero. Ẹ pé tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ dáadáa, five square mi báyìí jẹ́ kí ni o? Five square jẹ́ 25 o. Mo rò bó ti yé mi báwọn. Five square jẹ́ 25. Ó yá, 25 times 15, kí ni ẹ? Ó jẹ́ 375, àbí? 375 minus five yóò fún mi ní 370. Tẹ́ bá tún ro two mọ́, eléyìí ó jẹ́ 372. Ajá sí gbogbo tó wà lápá bí yóò jẹ́ 372. Five square jẹ́ 25. 25 times three, so ti yé ṣe pé 25 times three jẹ́ 75. 75 plus 20, 95. 95 minus two ó jẹ́ 93. Ajá sí pé 93 a. Tẹ́ bá ṣe síwájú sí, a mi ó máa jẹ́ kí ni o? 372 divided by 93. Yeah, kí ni 372 divided by 93? So ẹ rí i pé tẹ́ bá ṣàkíyèsí rẹ̀, four ni ó jẹ́. Àti mọ̀ ìwà kó jẹ́ four.
Tá a bá padà síbí báyìí, kí ni mo tún lè ṣe? Ẹ lè ro nǹkan kan tí mo tún lè fi s ṣe láti fi lè pa b àti c. Eléyìí ò nira láti mọ̀. Tẹ́ bá ti wá mọ̀ bẹ́ẹ̀ pé ẹ lè ní nǹkan kan tẹ́ ẹ ṣe mọ́, òun náà ni pé lẹ́yìn rẹ̀, ẹ wá ṣe kí ni o? Ẹ wá expand the equation wa yẹn. Ẹ expand ẹ, ẹ wá gba ẹ ṣe kí ni? Ẹ ṣàfiwé àwọn coefficient lágbọ́n ní méjèèjì. Tó ti yé báyẹn. So òun náà ni pé kódà tẹ́ bá fẹ́ da yín láàmú láti kọ́kọ́ wá a náà, ẹ lè ṣe é láti ilẹ̀. Òun náà ni ọ̀jọ̀gbọ́n tẹ̀lé nínú ìwé wọn. Wọ́n kọ́ ṣe kí ni? Wọ́n kọ́ expand yẹ. Ọ̀yà, tábà tẹ́lẹ̀ ìkọ́ ilé, yóò jẹ́ 15 x square minus x plus two is equal to, tí n bá expand ilé, ṣe àgbẹ̀ yóò jẹ́ three a s squared, àbí? Mo multiply wọn pẹ̀lú a, plus four a x minus two a.
Plus bx square minus 5bx plus cx minus 5c. Mo rò bó ti yá bá. Lẹ́yìn rẹ̀, a wá ṣe kí ni? A wá pé comparing coefficient, comparing the coefficient. Kí là ń sọ pé comparing the coefficient? Òun náà ni pé mo ti mọ̀ pé kí ni tí wọ́n bá ṣàlàyé fún mi ipe equation kan dọ́gba, mo ti mọ̀ pé tí x bá jẹ́ lápá tún, ó gbọ́dọ̀ jẹ́ pé òun náà ni ó jẹ́ x lápá sí mi. Tó ti yé báwọn, àwa fẹ́ mọ̀ kí ìgbà tí mo ti mọ̀ pé tí x bá jẹ́ lápá ọ̀tún, òun náà ni x ó jẹ́ lápá òsì mi. Á já sí pé 15 x square yìí, tí n bá mú àwọn coefficient tó jẹ́ square lápá kejì náà, nǹkan kan náà ni wọ́n jọ mọ̀ jẹ́. Ní tí mo ṣàlàyé lélẹ́yìí, ẹ já mú àwọn coefficient tó jẹ́ square nísìn. Ẹ pé tẹ́ bá wá pa aláwọ̀kọ́, coefficient x square mi by 15 ni o. Coefficient ní nọ́mbà tó multiply term yẹn, nọ́mbà tó multiply unknown tí ń ṣe 15. Lápá kejì ńkọ́, kí làwọn nọ́mbà tó ṣe kí ni tó multiply x square? Òun ni o, 3a, kí n tún ni b. Ah, wọ́n máa ti tàn. Á já sí pé lè jẹ́ kí ni o, 3a plus b. Torí tá a bá padà ṣe ẹ̀gbọ́n ẹ̀kọ́ jẹ́ x square níbí báyìí, ẹ máa wo ohun tá a ṣe lélẹ́yìí. Ṣe ẹ̀gbọ́n ẹ̀kọ́ jẹ́ x square níbí báyìí, kélé náà sì jẹ́ x square, ṣùgbọ́n wọ́n méjèèjì ó ṣe pé ni o, wọ́n padà gera wọn ní o tiẹ̀ fi bùkátà láṣẹ kí ni ká kọ ọmọ tàbí tá a bá mu ní ò jẹ́ pa ṣe kí ni o, ní ò jẹ́ pa ṣàṣìṣe. A ti mú x tán. Ẹ rí i pé lẹ́yìn x, x square, x ló kù. A tún wá máa wọn coefficient x náà. Kí ni coefficient lágbọ́n níbí báyìí? Kí ló multiply x ní apá sìn mi? Ẹ rí i pé minus one ní, àbí? Ọ̀yà, ẹja tún wò, kí ló tún multiply x níbí báyìí o? Èyí o, minus 4a plus 4a. Èwo ló tún multiply x? Minus 5b plus c. Mọ̀ bó ti yé mi báyìí. Á já sí pé lè ọmọ jẹ́ kí ni o, 4a minus 5b plus c. Lẹ́yìn rẹ̀ wàá mú kí ni o, ẹ mú constant. Á já sí pé tó bá gbé highest degree bá jẹ́ three, ẹ mú coefficient x raised power three, ẹ mú coefficient x raised power two, ẹ mú coefficient x, ẹ dẹ̀ sì mú coefficient constant. Ọ̀yà, èyí tó jẹ́ coefficient, èyí tó jẹ́ constant lágbọ́n níbí báyìí, two ni o. Ilé ó jẹ́ two is equal to, so yé wa. So èyí tó jẹ́ constant lágbọ́n eléyìí, òun constant ni pé tí ó sì term ẹ̀sìn bí rárá, ẹ pé minus 2a, àbí, minus 5c. Eléyìí jẹ́ equation one, equation two, equation three. Àwa máa ṣe. Mo dẹ̀ ti mọ kí ni o, mo ti mọ a mi o, ipò jẹ́ kí ni ó jẹ́ four. Á já sí pé láti bí báyìí, mo lè sọ pé put a is equal to four bóyá equation one, láti fi mọ kí ni o, láti fi mọ b. Equation one mi, kí ló sọ? Ó ní 3a plus b is equal to 15. Ibi tí n bá ti rí a, kí n gbé four sí, ilé ọmọ jẹ́ three times four plus b is equal to 15, àbí 12 plus b is equal to 15. Ọ̀yà, tẹ́ bá fi b ṣe subject of the formula, yóò jẹ́ 15 minus 12, b jẹ́ three. Mo ti mọ a, mo ti mọ b, mo lè wá sí, mo lè sọ a àti b báyìí kí n fi mọ c, tàbí kí n sọ a sí equation three náà kí n fi mọ c. So mo lè sọ pé put a is equal to four in equation three. Ọ̀nà yóò tẹ̀ bá àríkẹ́ gbà, answer kan náà la get o. Ṣe pé equation three mi sọ pé two is equal to minus 2a minus 5c, àbí tẹ́ bá fẹ́ kọ́ ní standard form rẹ̀ pé minus 2a minus 5c is equal to two, nǹkan náà la get. Ọ̀yà, two máa jẹ́ kí ni o? Minus two times four minus 5c minus eight minus 5c. Ó ti yé. Eléyìí ó jẹ́ two plus eight is equal to minus 5c, 10 is equal to minus 5c. Yóò máa jẹ́ kí ni o? 10 divided by minus five, eléyìí tí ń ṣe minus two. So ti yé mi bá á já sí pé a mi o, kí ló jẹ́ o? A mi jẹ́ four. Sóyè ẹ, b mi dẹ́ jẹ́ kí ni o? B mi jẹ́ three, c mi dẹ́ sì jẹ́ kí ni o? C mi jẹ́ minus two.